Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nígbà tá a sì sọ̀rọ̀ kalẹ̀, wọ́n gbọ́ tèmi, èmi náà gbọ́ tiwọn. Ọgbọ́n tàgbà, ọgbọ́n ọmọdé, àwa àjọ kó pọ̀. Bàbá wa ní á ntọ́mọ yìí sọ, ẹ jẹ́ ká dúró tibẹ̀. Ìyẹn ni pé ká Nàìjíríà kó jẹ́ ọ̀kan mọ́, ká dìde, ká gbárùkù ti àti ní ààrẹ orílẹ̀-èdè tí ó wá láti ọ̀dọ̀ àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá. Ntí wọ́n sì sọ fún gbogbo àwọn tí wọ́n bá sọ pé àwọn ń wá àti yapa ní ìsìn pé kí wọ́n ní sùúrù, kí wọ́n má ṣe ìgbìmọ̀, kí wọ́n dákẹ́. Èmi ń fẹ́ ni pé ká dúró ní ọ̀kan, ṣùgbọ́n nǹkan kan wà tí eléèbó ń pè ní devolution of power. Ìyẹn ni pé kí àwọn gómìnà wa kí wọ́n lágbára. Kìí ṣe pé ààrẹ ni ó lágbára jù, kìí ṣe pé ìfẹ́, kìí ṣe ìjọba àpapọ̀ ní ọmọ tó yẹ pé tí gómìnà bá ní báyìí sẹ́wọ̀n pé ní ìsìn gbogbo àwọn ológun wa àti kí lorúkọ ẹ̀ wa, ológun tí yẹn jẹ́ federal, ṣùgbọ́n àwọn kí lorúkọ ẹ̀ wa, ọlọ́pàá, ó yẹ kẹ́ state kọ̀ọ̀kan, ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó ní kíni, kó ní ọlọ́pàá tiẹ̀. Devolution of powers, àwọn tí wọ́n fún wa ní democracy tẹ̀ ń sọ yìí gan, ní tí wọ́n ń ṣe lọ́wọ́ níbẹ̀ ó ní devolution of powers, kìí ṣe restructuring. Devolution of powers yàtọ̀ sí restructuring. Devolution of powers yẹn yóò jẹ́ kí central kó weak. Kíjọba ṣe ìdánilẹ́kọ̀ọ́ bí wọ́n ó ṣe ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn Fúlàní pé àwọn Fúlàní darandaran ni, nítorí gbogbo Fúlàní kọ́ ní ń daran. Ọmọ obìnrin Fúlàní wà, ọmọ ọkùnrin Fúlàní wà tó jẹ́ lọ́ọ̀yà, tó jẹ́ doctors. Mo a ní wọ́n ń bí báyìí tó yẹ pé wọ́n tó yẹ pé a sì ti jọ ń gbé tipẹ́tipẹ́. Méjì bá ń daran, kí wọ́n sọ pé kò lè sẹ́ran dídà mọ́ ní ìsìn. Ayé àtijọ́ lẹ́ran dídà. Kí wọ́n fòfin dè é, kí wọ́n bá ní ẹ̀ kó ń kálukú ibi tó bá wà, tẹ́ranko rẹ bá wà, ibi tẹ́ ń sùn, ibi tí màálù rẹ ń sùn, lọ jákòókò wá fún un bẹ̀. Ntí à ń pè ní ranching nìyẹn. Kì í ṣe téèyàn ọmọ da ẹran, kò sẹ́ni tí ń dẹran mọ́ nílé ayé tá a wà yìí. Ìyẹn ọmọ dá wàhálà alẹ̀. Tó bá sì ọ̀rọ̀ àwọn agbénipa, àwọn tí ń jìyàn gbé, ọ̀rọ̀ yùn nínú gbogbo òran ló wà. Ẹ̀yẹn ní tá à ń sọ ní pé criminal làwọn yẹn, ọ̀daràn làwọn yùn, ọ̀daràn ní ká mú. Ẹ má jẹ́ à sọ pé kí lorúkọ ẹ̀ kan, ẹ̀yà kan, ẹ̀yà, nítorí aláwọn ọmọ tí wọ́n wà ní Sokoto náà, tí wọ́n jẹ́ commissioner, tí wọ́n jẹ́ special adviser, tí wọ́n jẹ́ permanent secretary, àwọn ọmọ Yorùbá tí wọ́n wà níbẹ̀. Tí kò sẹ́ni tí ò dùn wípé ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà, ká tó wá sọ pọ̀ ọmọ Yorùbá, ìyà ń jẹ ọmọ Yorùbá, wọ́n sì kàwé, àkàwé ọmọ Yorùbá mọ́ ó wá di pé kò sẹ́ni tí ò dùn, kò sẹ́ni tí ò ní bínú mọ́. Inú bínú kéèyàn ra o. Wọ́n sọ fún bàbá pé gbogbo ọ̀wù ọ̀wù tí bá ń bẹ ńlẹ̀ Yorùbá, gbogbo ìkùnsínú tí bá ń bẹ láàrin gbogbo ọmọ Yorùbá, àtọ́ba ni o, àtìjòyè ni o, àtàwọn ọ̀tọ̀kùlú ni o, àtàwọn aráàlú ni o, ọkùnrin lóbìnrin, níbẹ̀ gbogbo ohun títẹ́ ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ká sí. Wọ́n sọ fún bàbá pé gbogbo ọ̀wù ọ̀wù tí bá ń bẹ ńlẹ̀ Yorùbá, gbogbo ìkùnsínú tí bá ń bẹ láàrin gbogbo ọmọ Yorùbá, àtọ́ba ni o, àtìjòyè ni o, àtàwọn ọ̀tọ̀kùlú ni o, àtàwọn aráàlú ni o, ọkùnrin lóbìnrin, níbẹ̀ gbogbo ohun títẹ́ ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ká sí. Léegun ṣe é fi sọ àfìsẹ́yìn, léegun fi sọ pé ká fi sẹ́yìn, ká wá bẹ̀rẹ̀ ayé tuntun. Ayé tuntun sì lélẹ̀ fún Yorùbá. Ká bẹ̀rẹ̀ nǹkan tuntun kọ́ yẹ pé gbogbo, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwà ìkà àti gbogbo ẹ̀ ó ti wà, ó wà ńlẹ̀ ní tí àwọn èèyàn ti gbìn sínú àwọn èkísà ayé àtijọ́. Àní gbà káwọn Tí wọ́n ti jọ ṣẹra wọn láyé àtijọ́, á ní kí wọ́n dáríjì ara wọn ní ìsinmi. Àwọn tí wọ́n bá ti ṣẹra wọn láyé àtijọ́, kí wọ́n fìyè dénú, kí wọ́n wá dáríjì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.